ALF Yorùbá TV.
Àyànfẹ́, tẹ bá ń gbọ́ pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú olóko ń bàjẹ́, òun lọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó tó di àkókò ọ̀hún, á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìlérí wa ni láti máa gbé yín débẹ̀ nípa àwọn ìròyìn ajá balẹ̀ yìí tó jòdòdó tí kò sì lẹ́jà bákan nu. Irú ìròyìn bẹ́ẹ̀ tá a máa fẹ́ gbọ́ ní orí ìkànnì ALF Yorùbá TV ó ní tí àṣeyọrí ikọ̀ ológun ilẹ̀ yìí ètò tó ṣekú pa ikọ̀ ISWAP méjì ní ìpínlẹ̀ Borno. Ó ṣe ní láàánú pé ìdàkejì irú ìròyìn bẹ́ẹ̀ olóhun tó wáyé ní ìpínlẹ̀ Zamfara níbi tí àwọn agbésùmọ̀mí tó ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ àtàwọn aráàlú méjì lásìkò tó ń gbìyànjú láti jà fitafita kan dáàbò bo ìlú wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn wo ni wọ́n ń pe ìjínigbé wa ní irọ́? Irú ẹni bẹ́ẹ̀ kò mọ ohun tó ń sọ rárá ni o. Tó bá mọrú ìdojúkọ tá a ní ní àsìkò náà, kò ní máa sọrú nǹkan yìí. Ọ̀kan lára àwọn olùkọ́ tó gba ìtúsílẹ̀ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣàlàyé tójú wọn rí nínú igbó náà. Yorùbá ní ìpàkọ́ kò gbọ́ sùtì, bó ṣe wu orí ẹlẹ́gàn olóṣè ń bàjẹ́ síwájú o. Níṣe ni ìró ẹkùn tẹ̀sọ́wọ́ iwájú báyìí pẹ̀lú gbogbo ìdojúkọ àti kẹta tí wọ́n rí bẹ́ẹ̀. Wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ìró ẹkùn ní ìlú tọ́pẹ̀ ní Ìjó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí oníbi ògbó tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tó ti dáńtọ́ fún òyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà kò là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Kòkó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé ká tó jọmọ́ sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìlérí wa àti àdéhùn wa ni láti máa gbé yín débẹ̀ nípa àwọn ìròyìn tó jẹ́ òdodo lórí ìkànnì yìí. Ikọ̀ ológun ilẹ̀ iná tó ti ṣe bí ìṣe wọn ò, wọ́n ṣekú pa ikọ̀ ISWAP méjì ní èyí tọ́wọ́ bá ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ìlú tó pè ní olúlu ìpínlẹ̀ Borno tí ń ṣe Maiduguri, òpópónà agbègbè tó pè ní Tamsukawu ní ìtòsí ilé ẹ̀kọ́ gíga ti Maiduguri ní ìpínlẹ̀ Borno, oníkọlù alágbára ọ̀hún ti wáyé lánàá mọ́júmọ́ èní ní nǹkan bí dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 15, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ikọ̀ ológun lẹ̀ yìí ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún lójijì lásìkò tí wọ́n ń kọjá lọ ní ojú òpópónà náà, tó sì ṣínà ìbọn bolẹ̀ bo ara wọn. Níṣẹ́ náà ṣekú pa méjì. Oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP ọ̀hún nígbà táwọn tó kù fara gbọ́ta àbọ̀n kó tó di pé kálukú wọn bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. A ní àwòrán òkú àwọn méjèèjì tá tó ṣekú pa náà lọ́wọ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ànígbé ìròyìn kan jáde láì ní òkodoro rẹ̀ lọ́wọ́, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp láti rí òkú àwọn oníṣẹ́ láabi tá tó rán lọ sájò àrèmábọ̀ náà. Ó wá ṣeni láàánú pé ìdàkejì ìròyìn tá a kọ́kọ́ mẹ́nu bà yé olóhun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, níbi táwọn agbésùmọ̀mí tá ti ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò márùn-ún pẹ̀lú aráàlú méjì nínú ìkọlù alágbára tán ṣe lásìkò táwọn aráàlú gbìyànjú láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wọn. Àwọn agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gúsàwó tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, gẹ́gẹ́ bí agbègbè tó pè ní Marake, Kahura àti Karazawu ní ìpínlẹ̀ Zamfara lọ́jọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí, níbi tá iṣẹ́ ní àlẹ́ pé lóru gànjọ́ ó làwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí náà wọnú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ṣùgbọ́n níṣẹ́ náà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àwọn aráàlú méjì, àwọn aráàlú kan, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dìde láti dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún láti gbéra wọn níjà. Ṣùgbọ́n tọ́rọ̀ padà bẹ́yìn yọ pẹ̀lú bẹ́ẹ̀ iṣẹ́ ní àlàyé wípé márùn lára àwọn ẹ̀ṣọ́ aláàbò nínú ìlú ọ̀hún lọ́gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra, nígbà tó sì ní aráàlú méjì ó làwọn náà ṣe bẹ́ẹ̀ lọ sí àjò àrèmábọ̀ nínú ètò ẹ̀mí àwọn ènìyàn tó bọ́ lásìkò náà tó di méje ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi náà tó ṣe bẹ́ẹ̀ dáná sun ilé ìtajà lẹ́yìn tí wọ́n kó oríṣiríṣi ọjà tán láwọn ilé ìtajà gẹ́gẹ́ bí ohun tí ẹnu ń jẹ. Bákan náà tó dáná sun Ọ̀kadà mẹ́ta tó fi mọ́ ọkọ̀ nínú ìlú tó pè ní Marake àti Kaura tí ṣe ìpínlẹ̀ Zamfara. Àbí Elédùmarè kó bá fi òpin sí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi yìí, kẹ́mi gbogbo wọn náà kó sì máa tọ́ àjùlé ọ̀run lọ láti lọ́ọ́ máa gba ìdájọ́ òdodo lórí ìwà tó ń gbélé ayé wù pẹ̀lú bá ṣe ń pa àwọn ènìyàn lẹ́kún ní kọ̀rọ̀kọ̀ndù orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n ń pe ìjínigbé wa ní irọ́? Irú ẹni bẹ́ẹ̀ kò mọ ohun tó ń sọ rárá ni ò. Tẹ́ bá mọ nǹkan tá a fojú wì níná ní inú igbó tá a wà, ẹ̀ ní máa sọ báyìí mọ́. Ọ̀kan lára àwọn olùkọ́ tó gba ìtúsílẹ̀ wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Látìgbà tí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba ìtúsílẹ̀ wọn, ó ní awuyewuye ọ̀rọ̀ tí ń wú jáde báyìí wípé ṣẹlẹ̀ sì lè jẹ́ òótọ́ àbí irọ́ ni, táwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n sì ti ń bẹ̀rẹ̀ ìbéèrè náà lọ́wọ́ ìkànnì LF Yorùbá TV lábẹ́ aṣọ wípé ṣóòótọ́ ni ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí àbí irọ́, ṣé lóòótọ́ ni wọ́n jí wọn gbé àbí wọ́n kàn ṣe bẹ́ẹ̀ fitọ́gbọ́n òṣèlú sí ni? Ọ̀pọ̀lọpọ̀ ìdáhùn wọn láti fáwọn ènìyàn náà lábẹ́ aṣọ nínú ìta sì ti ṣe àlàyé níwọ̀nba bí ó ṣe fojú hàn sí wa tó lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Àmọ́ báyìí o, níṣẹ́ la láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí ó jẹ́ olùkọ́ tó gba ìtúsílẹ̀ náà, níbi tó ti ń ṣe àlàyé wípé gbogbo tó wù tó kálukú bá ń sọ, tó bá fi lè máa pe ìjínigbé wa ní irọ́, irú ẹni bẹ́ẹ̀ kò mọ nǹkan tí ń sọ ni, torí pé ó ní àwọn nǹkan tí kò ṣeé fẹnu sọ tá a fojú winá rẹ̀ lásìkò tá a wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi yìí. Wọn lápọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ní wọ́n ń sọ̀rọ̀ nípa aṣọ àwọn akẹ́kọ̀ọ́. Ó ní ta ni kò mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ wípé aṣọ ilé ó ní káwọn akẹ́kọ̀ọ́ kan máa wọ̀ ní gbogbo ọjọ́ Ẹtì tó jẹ́ ọjọ́ Jímọ̀, nílẹ̀ tó ṣe déédéé ọjọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ palẹ̀ àwọn ènìyàn náà mọ́. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ní aṣọ wọn mọ́ fò. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní aṣọ wọn máa fò lásìkò tí wọ́n dé inú ìlú padà. Ó láwọn ajínigbé náà ó ní wọ́n máa ràn wọ́n lọ́wọ́ tán bá àwọn akẹ́kọ̀ọ́ fọ aṣọ wọn látàrí bí wọ́n ṣe ń rùn sáwọn ajínigbé ọ̀hún. Ọ̀rọ̀ pọ̀ tó sọ, ẹ jẹ́ kó lọ́wọ́ dán wa kó bá wa gbé wọlé níkọ̀ọ̀kan èjèèjì.
Kidnapping yẹn pé wọ́n stage ẹ̀ ni pé irọ́ ni. Ẹ dákun, sẹ́ni bá a tàn lẹ́ ìmọ̀tàmọ́lẹ̀ sí láàrin ìṣẹ́jú kan.
Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n stage ẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n sọ ni. Pé kí wọ́n stage ẹ̀ ni, ṣé wọ́n pààyàn méjì tí wọ́n pa ni? Pé kí wọ́n stage ẹ̀ ni, àwọn nǹkan tá a go through níbẹ̀ yẹn ò dáa rárá. Lóòótọ́ wọ́n sọ pé bí àwọn ọmọ wọ aṣọ àǹkárá, pé wọ́n dáṣọ fún wọn, ṣé wọn sí lọ́yọ̀ State ni àbí wọ́n gbogbo tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti ní ká máa wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday? Aṣọ ìbílẹ̀ ní gbogbo primary school, àwọn private school wọ́n ń wọ̀ ní Friday. Àwa tíṣà náà, aṣọ ìbílẹ̀ la wọ̀. Àwọn ọmọ secondary school wa, aṣọ school ni wọ́n wọ̀.
Nígbà tó jẹ́ ọjọ́ Friday.
Tó jẹ́ ọjọ́ Friday náà ń sìn, wọ́n sọ pé aṣọ wọn neat. Àwọn tó wà níbẹ̀, àwọn tó abduct wa, àwọn náà máa ń bá wọn fọ aṣọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan táwọn náà bá rí pa àti ń rùn. Ṣùgbọ́n àwa táwa jẹ́ tíṣà, àwọn rí bá ṣe dọ̀tí ni wọ́n rírùn gbọ́n bó ṣe rí lẹ́nu wa bí òkété tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu sà. So gbogbo àwọn tó sọ báyẹn, wọ́n stage ẹ̀ ni o. They are all telling lies. It was not staged, it was real. So please stop saying all those kind of news.
Ẹ ṣeun bẹ́ẹ̀ sì bá a tàmọ́lẹ̀ sí. Ẹ ṣeun, God bless you, sir. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe lè wù kó rí, aṣáàdúpẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Gbogbo tó wù kó lè wà lábẹ́ rẹ̀, àfilẹ̀ fáwọn tí ọ̀rọ̀ ọ̀hún tó kàn àti Elédùmarè yóò rí orí gbogbo nǹkan tán, ó sì mọ gbogbo nǹkan. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Yorùbá ní ìpàkọ́ kò gbọ́ sùtì rárá o, orí ẹlẹ́gàn olóńbàjẹ́. Pẹ̀lú gbogbo ìdojúkọ àti ìpèníjà tó fi má kéta tí ìlú ẹkùn kojú báyìí, mọ́mọ́ tó ti ṣe bẹ́ẹ̀ fakọyọ pẹ̀lú bá ṣe ṣe ìdásílẹ̀ ìfilọ́lẹ̀ ìlú ẹkùn ní ìlú tó pè ní Ìjíó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú tó pè ní Ìjíó tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ikọ̀ ìlú ẹkùn títí ṣe bẹ́ẹ̀ ṣe ìfilọ́lẹ̀ wọn báyìí nínú ìlú tí ó náà ní ìdojúkọ lórí àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìlú náà wà ètò wọn sì ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 17 oṣù keje ọdún tá a wà yìí, níbi tí tẹrú tọmọ ti ń jó tán sì ti ń yọ̀ wípé àwọn ti fi gbàgbọ́ sínú ìlú ẹkùn. Àṣeyọrí tó sì lámìlaka wọn làwọn bẹ lọ́rùn Elédùmarè fún wọn láti ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ báyìí, ọ̀rọ̀ tá a gbé wọlé gẹ́gẹ́ bí àdéhùn àti àkórí ọ̀rọ̀ wa, ó ní ti ọ̀rọ̀ ẹni tó jẹ́ Mufti tìlú Ìwó, níbi tó ti ń ṣe àlàyé wípé láyé fábàdà, a lè ṣe àtìlẹ́yìn fún ikọ̀ ìlú ẹkùn àbí OPC àbí àwọn ẹnikẹ́ni tó bá jẹ́ ikọ̀ aládàáni tí kìí ṣe ti ìjọba. Ó nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ó nínú wọn ò mọ́ síra wọn, ọ̀pọ̀lọpọ̀ ló sì jẹ́ pé wọ́n mọ̀ sí agbára lò bí ìjọba bá fi lè fi àyè sílẹ̀ fún wọn. Ó ní fún ìdí èyí, a nílò láti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ ìlú ẹkùn kankan bí tí ń wù kó máa, pàtàkì jùlọ ti Sunday Ìgbòho tó jẹ́ olùdásílẹ̀ Ìrù Ẹkùn yìí. Ẹ̀yin náà já gbọ́ nígbà tí ọlọ́wọ́ dán wa tó bá ṣe bẹ́ẹ̀ bá gbé fọ́nrán rẹ̀ wọlé. A sì fẹ́ jẹ́ ká pàdé lábala àríwísí kẹjá mojú wòye tiyín lórí ọ̀rọ̀ tí Mufti ìlú Ìwó sọ yìí, pẹ̀lú bá ṣe ń gbìyànjú láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní ilẹ̀ káàrọ̀ àjíire bí yìí táwọn kan tó fọwọ́ aago rẹ̀ sẹ́yìn. Bó ṣe lè wù kó rí, àmọ́dúródè yín lábala àríwísí lórí ọ̀rọ̀ tí Mufti tìlú Ìwó èyí tó sọ yìí, títí dìgbà tátúnjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ jẹ́ kọ́ lọ́dún wa kó ṣe bẹ́ẹ̀ kan bá wa gbé ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ká tó wa máa wo fọ́nrán ti Mufti ìlú Ìwó lórí ọ̀rọ̀ tó sọ nípa Sunday Ìgbòho. Ire àtayọ̀ láti fi máa pàdé, ó dàbọ̀.
Ńgbà àwọn kan wá dìde tán ni àwọn bandits wọ́n fẹ́ máa da ààbò gẹ́gẹ́ wa láti dìde nítorí wọn. Nítorí tá a fi ń takò wọn ni pé wọ́n kàn máa lọ rè bá wọn tí wọ́n lè dámú, bí kan lọ bá wọn Fúlàní tí ó ṣẹ̀, àwọn tí ó ṣẹ̀, wọ́n á máa lò. Tẹ́ bá ti gbàgbára fún wọn, ẹni tí ó wà well organized nínú security, òun náà ni official security tó ń bẹ lọ́ndà government tó ń gbọ́ràn. Kì í sáwọn èèyàn wa yìí, wọ́n á gbọ́dọ̀ fún wọn lágbára. Tó bá fún wọn lágbára, ọ̀tá àárín ara wọn gan bẹ tí wọ́n máa yìnbọn fúnra wọn. OPC òun àti irú mọ̀ra ibà ń dákọ̀ ọ̀rùn tí ṣe Àmọ̀tẹ́kùn, irú màálù, irú ẹkùn, ọ̀tá ni wọ́n tó gbóná. Ifo OPC láàrin OPC, ìbọn wọn sọ Gani Adams kì í ṣẹgbẹ́ anybody nínú àwọn tí wọ́n láwọn ṣe security tọ́lọ́jọ́ rẹ̀ ti pẹ́. Àmọ́ bó ti wà, kò gbọ́dọ̀ sọ pé wọ́n lọ bá dáná bá ń sọ, wọ́n kàn mú lẹ̀ ni. Tí Gani Adams bá sọ pé òun lọ rí báwọn bandits inú igbó, ń mú lẹ̀ ni. Ó lè lọ bá kidnapper, ó lè lọ bá gbọmọgbọmọ. Ẹ̀gbọ́n mi rìn, ṣùgbọ́n bandits, wọ́n fi máa wẹ́ wọn lọ báyìí ni. Ayé tó yẹ pé Fúlàní ìbọn sakabula tí Ògbólákàyé náà lè mọ̀ sí ìbọn sakabula lásán lọ́rùn kì í sí yín táyà ní gbogbo àwọn ọmọ ìbọn wọ̀ wọ́n lé sí ẹ̀ lápá ẹ̀kọ́ wọlé sí ẹ̀ lánàá. Ẹ̀yọ́ tó pé gangan lògbólákàyé ẹni oògùn yóò wọlé sí yín, ìbọn tí ẹjọ́ ń ṣe láàrin ara yín gan wọlé sí yín la. Ẹ máa gbọ́n tá a bá ń sọ dáadáa, nítorí pé nǹkan tẹ̀ ń ṣe ń tú àwọn èèyàn jẹ ń gá wọn nínú fi ń bí wa. Àwọn èèyàn yẹn dẹ̀ rèé, nínú ẹ̀tọ́ wa ni ká jẹ́ ká mọ òtítọ́. Kò yẹ ká gbà kẹ́ máa tàn wọ́n. Ntẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń sọ, ntẹ́ ẹ̀ mọ̀. Ẹ ní difference between bandits and kidnapper. Kidnapper wọ́n lè kódà kidnapper lè jẹ́ èèyàn 10 ní bẹ́ẹ̀ wọ́n rọ̀. Kódà kidnapper, tẹ́ ẹ bá fẹ́ sí ọlọ́pàá náà yọ padà kó yín o, torí nísìnyí lẹ́pẹ́ àwọn ọ̀tá yín ní kidnapper, lẹ́bàá lọ kọlù wọn. Àwọn tó kidnap ọmọ wà, ẹ mọ̀ gbọ́ tó ń sọ pé, ah, lágbájá ó ti sópìsì rí, lágbájá ara àwọn ọmọ lẹ́yìn àwọn ìrú ẹkùn ní tẹ́lẹ̀, àwọn tó dàlú ẹkùn ní tẹ́lẹ̀. Ó lè jẹ́ pé ó wà lóko lọ́gẹ̀ẹ́tẹ̀. Ẹgbọ́n mi sìn so tí ẹ bá fẹ́ operate irú ẹ̀yàn ọ̀bọ̀n ọlọ́pàá gbọ́ ìsáyàdà kọlọ́pọ̀ tẹ̀lé yẹn tàbí kọlọ́pọ̀ sọ pé tẹ̀ bá ti gẹ́ẹ̀tì wọn, tẹ̀ ti rí wọn, ẹ mú wọn lẹ́ wá pè wá. Everybody ló lè ṣe yín, kódà bó ní gbangba mi gbogbo àwọn ọdẹ pé lọ́wọ́ lọ́wọ́ báyìí wípé àwa la máa sọ ilẹ̀ Yorùbá nǹkan. Ó possible kí wọ́n rí information ẹni tó jíyàn gbé, nítorí pé ọmọ yẹn ti kọjá láàrin wọn rí. Ó possible kí wọ́n ṣòfófó kan ara wọn. Irú àwa ní ìsìn àmójútó security, tá bá fẹ́ track criminal tá à ń wá láti fàlẹ́ ọlọ́pàá lọ́wọ́, ó ń bẹ́nu wọn náà tí máa ń ṣòfófó pé kò sínú campus àwọn bí báyìí ní bẹ́ẹ̀ and àsìkò báyìí ni máa ń ṣe kíni Wọ́n lè sọ fún wa pé ẹ wò ó ti kó ìbọn wọlé àbó ti kógbó wọlé. Gbogbo kidnapper tẹ̀lé tí wọ́n sọ pé "Ah!" tí wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì pé kíní kan ó lè rọrùn bẹ́ẹ̀, kò tọ́ka sí pé agbára wọn ká àti save ilẹ̀ Yorùbá. Kò sí ẹnìkankan tó lè save ilẹ̀ Yorùbá ju gọ́ọ̀mẹ̀ntì lọ. Àwa private security àlè máa help wọn.
ALF Yorùbá TV.